Kareem fipá bọ́mọ bíbí inú ẹ̀ lò pọ̀, bàbá ọlọ́kadà náà tún ṣe kínní fọ́mọ ìyá alágbo. Ọkùnrin ẹni ọdún 33 kan, Túnde Kareem, ti dèrò àtìmọ́lé àjọ ààbò ara ẹni láàbò ìlú, ìyẹn Nigeria Security and Civil Defence Corps (NSCDC) làgọ́dì nìbàdàn báyìí. Wọ́n ló fipá bá ọmọ bíbí inú ẹ̀ láṣepọ̀. Pé Kareem ló bí ọmọbìnrin tí wọ́n ló fipá bá láṣepọ̀ yìí nìkan kọ́ lọ̀rọ̀ tó dá. Ọ̀ràn ńlá kejì tó wà níbẹ̀ ni pé ọmọ ọ̀hún kò tí ì jọmọ ọdún 11 péré lọ. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 17 oṣù kínní ọdún 2023 lọ́wọ́ àjọ Civil Defence tẹ ọkùnrin ọmọ bíbí ìlú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun tó fi àdúgbò Pápá nídìí Ọ̀sán lágbègbè Olódó nìbàdàn ṣebùgbé yìí lẹ́yìn tí wọ́n rẹ́ni ta wọ́n lólobó nípa ìṣẹ̀lẹ̀ kàyéfì náà. Ṣùgbọ́n bàbá náà sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ìyá ọmọ náà tó jẹ́ ìyàwó òun àtijọ́ ló mọ̀ọ́mọ̀ purọ́ ẹ̀sùn ọ̀hún mọ́ òun láti fi kan òun lábùkù kó sì fi ba òun lórúkọ jẹ́ nítorí pé òun ti fẹ́ ìyàwó míì lẹ́yìn tóun ti kọ̀ ọ́ sílẹ̀, gẹ́gẹ́ bó ṣe wí. Bákan náà lọ́wọ́ àjọ Civil Defence tẹ ọkùnrin ọlọ́kadà kan, Amos Michael, tí wọ́n lọ fi àgbàlagbà ara bá ọmọ ọdún 10 ọmọ ọlọ́mọ tí kò tí ì mọ nǹkan kan láṣepọ̀. Wọ́n ní bàbá ẹni ọdún 46 yìí fi nǹkan ọmọkùnrin ẹ̀ fa ọmọ ọdún 10 náà lábẹ́ ya, ṣùgbọ́n bàbá náà sọ pé òun ò tí kinní òun bọ ọmọ tí wọ́n ń sọ yìí lábẹ́ o, ìka ọwọ́ òun lásán lòun fi rò ó lójú ara. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kínní ọdún 2023 yìí lálùkòrò àjọ ẹ̀ṣọ́ aláàbò ìlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Oyíndàmọ́lá Òkúnnẹ́yẹ, ṣàfihàn àwọn afurasí ọ̀daràn méjèèjì náà lólú iléeṣẹ́ wọn tó wà lágòdì nìbàdàn. Ìwádìí àjọ Civil Defence, gẹ́gẹ́ bí alūkkóró wọn ṣe sọ, fìdí ẹ̀ múlẹ̀ pé àgbo nìyá ọmọ tí Amos fipá bá láṣepọ̀ ń tà. Amos sì jẹ́ ọ̀kan nínú àwọn ọlọ́kadà tó máa ń lọ́ọ́ mu àgbo jẹ̀dí àti ọ̀pá ẹ̀yìn níbẹ̀. Òkúnnẹ́yẹ fìdí ẹ̀ múlẹ̀ pé àǹfààní àjọṣepọ̀ tó wà láàrin àwọn ọlọ́kadà yìí pẹ̀lú ìyá alágbo yẹn ni Amos lò tó fi súnmọ́ ọmọbìnrin ìyá náà. Lọ́jọ́ tó máa ṣiṣẹ́ ibi ọ̀hún, níṣẹ́ ló fi ọ̀kadà rẹ̀ gbé ọmọ yẹn lọ sí kọ̀rọ̀ ibì kan tó sì fipá bá a láṣepọ̀. Nínú àwíjàre ẹ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Amos, ọmọ bíbí ìpínlẹ̀ Ebonyi ṣùgbọ́n tó fi àdúgbò Alákíá nìbàdàn ṣebùgbé, sọ pé òun ò bọ́mọ náà láṣepọ̀. Gẹ́gẹ́ bí bàbá ọlọ́kadà náà ṣe sọ, ó ní níbi tá a ti máa ń mu àgbo ni mo ti mọ ọmọ yẹn o. Lọ́jọ́ yẹn lóòótọ́ ni mo fi ọ̀kadà gbé lọ síbi tí mo ti bá a ṣeré ìfẹ́, ṣùgbọ́n mi ò bá a láṣepọ̀, mo kàn tí ìka bọ̀ ọ́ lábẹ́ lásán ni. Àmọ́ ṣá o, ọ̀gá àgbà àjọ Civil Defence nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Adaralẹ́wà Michael, ti ṣèlérí láti fa àwọn afurasí ọ̀daràn méjèèjì náà lọ sílé-ẹjọ́ ní kété táwọn bá ti parí ìwádìí lórí àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.